Bàbá Mohbad ti fárígá pátápátá. Ṣèbí wòye àná rèé tí bàbá Mohbad tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú tẹlifíṣàn TVC. Eléyìí yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn tiẹ̀ ń sọ̀rọ̀ wípé Yorùbá ló yẹ kán jẹ́ kí bàbá Mohbad kó fi sọ gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ, pé bàbá yẹn ò lórí ọ̀fẹ́ láti express ara ẹ̀ dáadáa pẹ̀lú èbó tí wọ́n ń sọ. Bàbá tí wàá sọ Yorùbá báyìí, níbi ọ̀rọ̀ dé dúró, bàbá sọ̀rọ̀ lórí bàbá Fálànà. Ẹ wá tún gbọ́ àlàyé ńlá míì tó tún yàtọ̀ sí tànà tí bàbá sọ o. Bàbá Mohbad sọ̀rọ̀, ó ní bàbá Fálànà pè ń, ó ní bàbá Fálànà pè ń, torí ẹ rí i pé rumour kan jáde ńgbà kan wípé wọ́n ní wọ́n fẹ́ settle ọ̀rọ̀ Mohbad out of court. Bàbá Mohbad ti clear yìí ẹ̀, ó ti sọ̀rọ̀, ó ní ṣùgbọ́n bàbá Fálànà pè ń. Kí ni bàbá Fálànà sọ fún bàbá Mohbad ńgbà tán pè wọ́n? Ẹ̀yin èèyàn, ń bẹ́ẹ̀ nu fọ́nrán tí mo gbé wá yìí lórí ọ̀rọ̀ K-Bossman àti Mr Moses, èyí tó ń jà rìnrìn káàkiri. Ṣe mọ̀ báwọn èèyàn kan, wọ́n ń pe àwọn èèyàn méjèèjì yẹn, Mr Moses, K-Bossman, wọ́n ló lè ní wọ́n wípé wọ́n ń gba kọ́bẹ́, wọ́n ń ṣe kinní kan. Bàbá Mohbad ti clear here lórí ọ̀rọ̀ yẹn. Kí ni bàbá Mohbad sọ lórí ọ̀rọ̀ àwọn èèyàn méjèèjì? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí. Mi ì tí ì rí bàbá Mohbad kí wọ́n kanra sọ̀rọ̀ báyìí. Ibi ọ̀rọ̀ dé dúró, justice for Mohbad dandan ni o. Bàbá Mohbad ní dandan ni, pé kò sí pé gbogbo ipa tí àwọn lọ́ọ̀yà ń kó, gbogbo ọgbọ́n kí justice ó má bàa wáyé tí wọ́n ń kó, bàbá Mohbad ní kò sí tó jọ. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, ẹ máa bá ń ṣíà ẹ, ẹ máa pín lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Bàbá Mohbad ti fárígá o. Wọ́n ní bàbá Fálànà wọ́n pè àwọn lórí kíni. Ẹ má jẹ́ ń dá yín lágara. Ohun tí bàbá Mohbad ń tí wọ́n sọ rèé o.
Àwọn èèyàn ní kí ló dé, wọ́n ní kí ló dé tẹ́ ẹ ṣe fi ẹ̀sùn kan Wùmí àti bàbá Fálànà pé tí kankan bá ṣe yín, àwọn nìkan mú? Wọ́n ní kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ṣé ọ̀rọ̀ yìí, gbọ́ orúkọ yẹn, ó ti pẹ́ tí mo dẹ̀ pé ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni mo mọ̀ wọ́n sí. Gbogbo ẹbí wọn ajàfẹ́tọ̀ọ́, lọ́ọ̀yà yìí náà ni bàbá yìí, gbogbo ẹbí ẹ̀ dẹ̀ di lọ́ọ̀yà. Ṣé kìí ṣe ohun tó dáa? Ohun tó dáa ni. Èmi náà ń kọrin, gbogbo àwọn ọmọ tí mo bí náà di olórin. Ṣe fún tí mo ní ni mo fi ń kọ́ àwọn ọmọ mi, tóun náà dẹ̀ ní ló fi ń kọ́ àwọn ọmọ tiẹ̀. Ṣùgbọ́n mo wá wòye ní ìgbà tí ẹni tí ó jẹ́ olùbárà yín, ẹgbẹ́ èdè tó ń jáde lẹ́nu ẹ̀ láti máa threaten mi, ẹ̀dẹ̀ ní ẹ̀ ń jà fẹ́ bí alọ́ba. Ṣé bí alọ́ba náà ń jà fún ìṣá? Mo ṣe illustration kan, mi mọ bí ọ̀rọ̀ yẹn ṣe wá sí mi lórí. Mo kọjá ní Kétu, mo wá rí ère kan bẹ̀, wọ́n ní lọ́ọ̀yà ni Gani Fáwẹ́hìnmí. Ah ah, kó tó lè yarú èrè yìí síbí, ó níṣẹ́ kan tí ẹni yẹn ṣe Èmi náà pé kì í ṣe ẹbí wọn ló ṣe, àwọn kan ló parapọ̀ pé ah ah, Gani Fáwẹ́hìnmí kò ṣeé gbàgbé.
Onítọ̀hún ṣe lórílẹ̀‐èdè.
Irú ènìyàn bẹ́ẹ̀ ni bàbá yìí. Ṣùgbọ́n ohun tí wọ́n wá ń dáwọ́ lé yìí, mo wá ń bira mi léèrè bóyá àwọn náà lè bira wọn léèrè pé ṣé wọ́n lè ya ère wọn náà. Ẹ mọ̀ dí òtítọ́, ẹ mọ̀ dí òtítọ́, ẹ dẹ̀ fi òtítọ́ lẹ̀. Èmi béèrè DNA fọ́mọ mi, ẹ wá ní kán lọ béèrè lọ́wọ́ tèmi gan pé DNA tèmi. Ènìyàn ló ń bẹ lẹ́yìn òrò tó rò fi ń dùn. Ẹnìkan ló ní kó máa nìṣó, ẹ̀wọ̀n náà ló tún tì lẹ́yìn pé kó pè mí, kó threaten mi nínú orí àjọ wa, àtúnjọ wá láti ibìkan náà.
Bẹ́tẹ̀, ṣé àwọn mọ̀ sí bí wọ́n ṣe ní ká lọ bí yín léèrè DNA?
Wọ́n yẹ kí èèyàn lè protect ẹ̀. Bẹ́ẹ̀ ni ní mo ṣe béèrè, mo pe lọ́ọ̀yà mi kó pe lọ́ọ̀yà wọn pókè DNA afẹ́ ṣe. Wọ́n ní kémi náà kọ́ lọ ṣe tèmi náà, táwọn bá dẹ̀ máa ṣe, USA náà ti máa ṣe.
USA?
Wọn àmì kan ṣe ni.
USA báwo? Ṣé ìlú èbó ni? Ṣé USA láti ń ṣe DNA ni?
Nǹkan má bàa ṣe náà ni.
Ǹjẹ́ tó bá wá sọ pé kò tiẹ̀ wá sí DNA rárá, pé ọ̀dà o, ẹ tiẹ̀ wá rí pé wọ́n wá ṣe é, kí lè wá máa ṣe lórí ẹ̀? Ṣé ẹ̀ ní gbà fọlọ́n báyìí?
Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, èmi ò lè gbà ọ́ kí gbogbo àgbáyé máa gbọ́ tí wọn ò bá ṣe DNA yẹn á gbà. Wọ́n gbọ́dọ̀ ṣe é torí ọ̀la ọmọ yẹn. Wọ́n nígbà tọ́mọ yẹn máa kú, ó gbé ọmọ yìí lé mi lọ́wọ́, ó kù ọjọ́ 3. Irú àwa yìí ní àwọn níbo nílé bàbá yìí lẹ̀, ìta ní bàbá ẹ̀ Àbùkù gbáà ni.
Ẹ fẹ́ sure ẹ fẹ́ sure bóyá ọmọ yín ni.
Ohun tí mo sọ yìí, Bàbá, mo gbọ́dọ̀ mọ̀ pé ọmọ mi ni. Ṣùgbọ́n àwọn ìfúnra mi sìn, ó jẹ́ kí n máa doubt. Ta ló gbé placenta fún? Ta ló sì bí ọmọ? Ṣé kìí ṣọgbọ́n tán lò tán fi gba 2 acre lọ́wọ́ ẹ̀, kọ́nà tó fi lò láti fi gba placenta lọ́wọ́ ẹ̀? Gbogbo kìíní lára ẹ̀.
Wọ́n tiẹ̀ nígbà Mohbad wà láyé, a gbọ́ pé wọ́n ní kò mọ bá ṣe ń sáìn pé tom print tàbí nǹkan ní máa lò.
Ah, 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 ah. Ọmọ tó kàwé ni, ọmọ tó kàwé dáadáa ni. Eléyìí tó sọ pé ẹ "Daddy, I am sorry", ó gba páálí ẹ̀ wálé wípé mo lo 2 years ní polytechnic tí mo fi sí. Kì í ṣe pé bóyá kò kàwé, so kò lè rẹ́ gbà sọ pé òun fẹ́ ṣe tọ́ kínkínní, òun fẹ́ tẹ̀ka àlùmọ̀kọ́rọ́ yìí ló wà ń bẹ̀. Mo dẹ̀ tún sọ̀rọ̀ kan wípé èmi bàbá ẹ̀, I'm now 56 years of age. Mi ò tíì kọ will mi. Ọmọ 7 mo bí náà, ọmọ 26 years ó ti ń gbìyànjú àti kọ will ẹ̀. Kẹ́mẹ̀ pé ó ti lọ́wọ́ àlùmọ̀kọ́rọ́jì kan nú. Mo tún débẹ̀, lọ́ọ̀yà ni mo bá. Ṣé lọ́ọ̀yà ló yẹ kí n bá mi tí èèyàn kú sí, bí kò ṣe pé dókítà? Wọn dókítà wálé.
Ẹ bẹ́ẹ̀ ni, dókítà ni, kò yẹ kó kan lọ́ọ̀yà.
Dókítà ló yẹ kán pé, bẹ̀tì lọ́ọ̀yà làwọn pè kó tètè wá bá wọn ṣe finishing.
Ǹjẹ́ ẹ̀yin àti Dàrúsà ti ń sọ̀rọ̀?
A sọ̀rọ̀ o, torí àwọn òótọ́ ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu mi, gbogbo wọn wọ́n ti parapọ̀ sójú kan, so a sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí wòlíì àti ìránṣẹ́ Ọlọ́run, ẹ sì gbàgbọ́ pé a máa rí justice?
A máa rí ìdájọ́ yìí. Ẹ rí ọmọ yìí, ó dàbí ẹ mi ò mọ ohun tí mo lè fi wé. Ẹ jẹ́ kí n fi wé Jésù ìgbà yẹn, torí òkìkí ẹ̀ kàn bí Jésù náà. Ká sọ pé Jésù, ẹ jẹ́ mọ̀ pé Màríà wà láyé, àwa ni òye. Màríà wà láyé, wọ́n kan Jésù mọ́gi. Ká gbà pé mi ni Màríà ìgbà yẹn, Jésù ló ń lọ yìí. So ọwọ́ agbára rẹ̀, ó máa mú ohun tó lóun fẹ́ ṣe yẹn, ó máa ṣe. Ó ní ẹ ti ń ṣe é tipẹ́, ó fóun náà eléyìí lè máa fi ṣe àṣemọ́. Ok, tí wọ́n bá lọ wú òkú yẹn, kò síbi tí àṣírí ti fẹ́ tú. Wọ́n ti ṣe àṣeparí, wọ́n ti ju aṣọ sórí òkú, wọ́n ti ju àdó síbẹ̀, wọ́n ti perfect iṣẹ́ wọn. Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, ó mú kí èdè wọn má yíra wọn láti lọ uproot pé ok, afẹ́ ẹ̀ zoom body padà, káàṣírí wọn lè tú ni. Ọlọ́run tó dẹ̀ tú àṣírí yẹn kò ní kúrò lójúṣẹ́. Bó ṣe jẹ́ nìyẹn.
Àmín, àmín. Wọ́n ní ọ̀rọ̀ tó blogger ń gbé káàkiri, inú mi dùn pé bàbá Mohbad, kó tó di pọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀, wọ́n jẹ́ kan lára olólùfẹ́ iléeṣẹ́ QH Radio. Wọ́n dẹ̀ mọ̀ pé a kì í mú ọ̀rọ̀ tí ò bá yẹ ká mú, a kì í mú wá. À ń gbọ́ nǹkan kan, àwọn èèyàn lára àwọn fáǹsì wa ló wá fi ránṣẹ́ ń sìn. Wọ́n ní ẹ dákun o, ẹ bí bàbá Mohbad pé ṣé lóòótọ́ ni Wùmí àti bàbá Fẹ́mi Fálànà ti pè yín rí pé kẹ́ ẹ ṣẹ́tú ọ̀rọ̀ yẹn pẹ̀lú 50 million?
Kò sóhun tó jọ bẹ́ẹ̀ o.
Ok.
Kò sóhun tó jọ bẹ́ẹ̀.
Inú ọ̀rọ̀ blogger.
Ní ẹ́ẹ́líà, nígbà tí ọ̀rọ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀ sà, bàbá Fálànà pè mí wípé alọ́ba bẹ́ẹ̀ ni wọ́n ní bo mo wà, mo dẹ̀ júwe àdírẹ́sì ilé mi.
Fúnra ara wọn.
Mo dẹ̀ sọ fún wọn pé kí ìrìn yẹn má bàa jẹ́ ìrìn ẹ̀ẹ̀mejì, mo send nọ́mbà lọ́ọ̀yà mi sí wọn. Látìgbà yẹn wọn ò pè mí, wọn ò dẹ̀ pé lọ́ọ̀yà mi. Ṣé ń gbọ́ mi? Kò sí àárí ọ̀rọ̀ kankan sọ́pọ̀, àárí ọ̀rọ̀ kankan sọ́pọ̀. Gẹ́gẹ́ bí àgbàlagbà lọ́ọ̀yà, èmi rò pé tó má tẹ̀ fẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ọmọ kékeré ni Wùmí, kí ló yẹ kán pe ẹbí yẹn pé ṣé lóòótọ́ ni ká ṣiṣẹ́ yìí báyìí?
Pé ìyàwó ọmọ rẹ wá bá wa o.
Wọ́n wá ń fi bẹ́ẹ̀ ni, ẹ̀hẹ́n, wá bá wa o, wọn ò béèrè irú yẹn. So wọ́n wá ń fi owó ọmọ mi ń gbógun tì mí.
Wọ́n ń fi owó ẹ̀.
Owó tí ọmọ mi ní, wọ́n fi owó ẹ̀ tún fi ń gbógun tì mí. Ìyẹn mo sọ pé àdàbí àdá o, orí ilẹ̀ náà lájọ gbé o, ọmọ ìlú kan náà ní wá o. Wọ́n fi owó ọmọ mi, wọ́n fi ń gbógun tì mí.
Ah.
Mi ò lè súnlé, orí òkè dórí òkè ni. Ṣèbí mi ò rówó fi ṣe Johnson, mi ò rówó fẹ́nikẹ́ni. Ẹlòmíì àrùpẹ́ ó ti fáwọn blogger lówó, bó mo ti rówó náà. Ṣùgbọ́n eléyìí rí owó dání, ó fún owó ọmọ mi gbógun tì mí. Àdàbí àdà tó bá yẹ kí bẹ́ẹ̀ náà ṣe ń ṣe é. So òun tọ́ ọmọ tiẹ̀ lọ́nà lọ́ọ̀yà ń sìn, èmi tọ́ ọmọ tèmi lọ́nà orin. Wọ́n wá pa ọmọ mi, ó ní kí èmi pẹ́nu, ó ní kí n gbẹnu dákẹ́, kí n má béèrè. Ẹnìkan wá sáàjì, wọ́n dẹ̀ kọ́bà ibi, wọ́n kọ́bà ibi mọ́ra wọn.
Àdúrà wa ni pé Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan aburú kankan ó ṣẹlẹ̀ sí yín.
Àdàbí àdà o, àdàbí àdà béèrè o. Àmín Jésù.
Ọkùnrin kan bẹ tán pè ní Bossman. Ṣé ìgbọ́ sà?
Ẹnìkan bẹ tó ń pè ní Bossman àti ẹnìkejì wọn, Mr kí ló kọ bọ̀dá yìí tán máa ń wọṣọ black àti funfun báyìí lórí DP wọn báyìí? Okay, Mr Moses, yes, Mr Moses.
Moses.
Bẹ́ẹ̀ ni. Mo mọ̀ pé gbogbo nǹkan táwọn èèyàn ti sọ lórí social media, ẹ̀yin nìkan lẹ lè tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn. Àwọn èèyàn ní olè làwọn méjèèjì, wọ́n ní scam ni wọ́n. Kí lẹ lè sọ nípa Bossman àti Mr Moses?
Ní ọ̀dọ̀ mi o, èmi ò lè sọ pé olè ní wọn o. Torí gbogbo àwọn ènìyàn tí Ọlọ́run gbé dìde láti ràn mí lọ́wọ́, Ọlọ́run ló wọnú wọn. Odidi group kan, àwọn kan wọ́n ṣe agbátẹrù kókè o, Moses lọ sí ọ̀dọ̀ bàbá, lọ gba nǹkan báyìí. Ẹ jẹ́ kí n gbà wípé kì í ṣe Moses ló wá sọ́dọ̀ mi láti wá gbowó. Àwọn group yẹn ló sọ pé lọ. So àpapọ̀ ènìyàn ló rán wọn sí mi. Ókè o, gba nǹkan báyìí o, torí pé àwọn ìgbésẹ̀ tó ti gbé o, ìrìn tó ti rìn o, lọ gba nǹkan báyìí lọ́wọ́ bàbá tó dẹ̀ wá sọ́dọ̀ mi tó gbà á. So mi ò lè blame òun pé ó wá gbowó lọ́wọ́ mi. Àwọn group yìí kẹ̀dẹ̀ rèé, ṣe pé mo mọ̀ wọ́n náà níbì kan tẹ́lẹ̀, bí kò ṣe pé àánú Ọlọ́run náà fi dìde, àmọ́ iye oore ọ̀fẹ́ táwọn ẹ̀gbọ́n ti fún mi ká tó sọ pé ká lọ gbowó lọ́wọ́ mi. So mi ò lè pè wọ́n ní pé olè àbí scam, ṣùgbọ́n ẹ̀bẹ̀ mi ni wípé kákọ̀jọ fi ìfẹ́ lò, ká dẹ̀ wà nínú ìṣọ̀kan, ká lè rí justice fún ọmọ yìí.
Ó túmọ̀ sí pé Bossman kọ́, Bossman fúnra rẹ̀, kí lẹ lè sọ nípa tiwọn?
So ìyẹn ló máa dùn mọ́ mi nínú. Bossman, anyone tó bá ti ń dìde fún ìrànlọ́wọ́ yìí, daddy, nígbà pé Ọlọ́run lò wọ́n fún mi, mi ò rí ẹnì kankan bí ẹni tí bí ọ̀tá mi nínú àwọn tọ́lọ́run ń lò fún mi láti dìde yìí. So gbogbo wọn, àlàyé lè má yẹra wọn, ọ̀rọ̀ wọn lè fẹ́ díjà. Ìyẹn mo sọ pé tí a bá jọ wà nínú ìṣọ̀kan láàárín ó tíyàn 10, tíyàn 6 bá ti ń sọ pé ẹ jẹ́ á gbé, ẹ jẹ́ ká gbàgbé ká gbé, káwọn mẹ́rin yòókù kan gbà fọlọ́run. So ohun tí mo lè sọ nípa wọn bẹ́ẹ̀ sọ.
But ọ̀rọ̀ owó tí wọ́n wá ní ó dìjà yẹn, tí wọ́n sọ pé wọ́n dá fún Spending lélẹ̀, tí wọ́n sọ pé àwọn kan sọ pé balance tó ṣẹ́kù lórí owó tí wọ́n dá fún Spending yẹn pé kán lò fún justice for Mohbad, tí wọ́n dẹ̀ sọ pé àwọn igun kejì sọ pé àfikún jẹ́ kí Spending máa kó owó yẹn lọ. Èwo lẹ́yìn faramọ́ jù, àbí kí lẹ lè sọ pa àárín yẹn sà?
Ẹ ṣe ara tí mò ń sọ náà, ara nǹkan tí èmi náà ń sọ nìyẹn. Anything about money, mi ò fẹ́ fi bẹ́ẹ̀ fi gbogbo ara fara sí. Ká má sọ pé ẹ báyìí báyìí báyìí. Ìyẹn mo sọ pé tí a bá lè parapọ̀, àgbà ìpá àwọn 10 la wà ń bí. Ok, àwọn kan fojú wò pé nǹkan ṣe yìí ó dáa, nǹkan ṣe yìí kò dáa. Ẹ̀yin náà wo íńtánẹ́ẹ̀tì bó ṣe rí, mi ò ní kí gbogbo èèyàn fẹ́ràn mi. Àwọn kan sì máa dúró nídúró pé irú èèyàn wo lẹni jẹ́. Tíyàn mẹ́fà bá ti sọ pé ẹ jẹ́ á gbé, ẹ kí àwọn mẹ́rin yòókù kó gbà fún èèyàn mẹ́fà yẹn, ká lè lọ síbi tí ká dẹ̀ lè débi tí à ń lọ. Ìyẹn ni òwe tí mo pa. So mi ò gbọ́n ju gbogbo ọmọ Nàìjíríà tó ṣe mí lóore, tó dẹ̀ ní wọ́n dẹ̀ wà pẹ̀lú mi.
Ok.
Nígbà tí mo rò pé ó ti tán, Ọlọ́run ló sọ pé ó kù. Nígbà táyé sọ pé ó parí, Ọlọ́run sọ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So táwa ni èmi tí màá sọ pé ẹ mo dá nìkan báyìí lẹ́jọ́? No. So kọ́kọ́ parapọ̀ ká lè rí justice ìyẹn gangan ni.
Ká parapọ̀.
Ká má fi kọ́ kékeré, bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ní kúkúrú nípa orin tí à ń sọ yẹn, ẹ̀ mọ̀ọ́mọ̀ fi orin yẹn láti máa fi gbé Ọlọ́run ga àti láti máa fi rántí ọmọ yín ni.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, bó ṣe rí gangan nìyẹn, bó ṣe rí gangan nìyẹn.
Now ẹ wá jẹ́ àlọ́ lórí ọ̀rọ̀ ibo ni ọ̀rọ̀ autopsy wa dé dúró báyìí?
Yeah, títí di mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò tí ì gbọ́ nǹkan kan nípa autopsy. And autopsy yẹn, èmi rọ gbogbo àgbáyé pátápátá kán dúró tì mí, torí ó yẹ kó ní ìdí àtìtúmọ̀ kan. Ọmọ tí wọ́n ti sin tí wọ́n tún lọ exhume ẹ̀, ó yẹ ká wá ní ìdí pàtàkì tí wọ́n fi lọ wú. Tí a bá ti get result yẹn, tá a get DNA, mo fi Ọlọ́run tí mò ń sìn búra, kò gbọdọ̀ pé ọjọ́ 7 tí a ti rí result yìí, gbọdọ̀ pé ọjọ́ 7 ká mú ká gbé kúrò lẹ̀ láti ṣe ohun tó yẹ ká ṣe. Mi ò tí ì rí result. Láì dẹ̀ rí result, àǹtí result yóò bá wá tẹ́ wa lọ́rùn, mò ń fi gbogbo ẹnu gbogbo àgbáyé sọ̀rọ̀, tí yóò bá tẹ́ wa lọ́rùn, a máa ṣe private autopsy tí mo kò ní pẹ́.
Ẹ sì máa ṣe private.
A máa ṣe bẹ́ẹ̀ ni, because níbi tí ọ̀rọ̀ yìí ń lọ yìí, ò delay, ó ti fẹ́ bọ́ sí denial báyìí.
Delay ti fẹ́ bọ́ sí denial.
Tó tẹ̀lé mi, sorry sir, so àwọn tó tẹ̀lé mi, wọ́n tó silent wọn pé gbogbo ẹ̀yin bíi márùn-ún yìí, wọ́n kọ orúkọ wọn, wọ́n petition wọn, wọ́n fẹ́ pa wọ́n lẹ́nu mọ́. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ó ti ń lọ́wọ́ kan, ó ti ń lọ́wọ́ kan kàánú ni? So a gbọ́dọ̀ fúnra, ká dẹ̀ múra pé nǹkan bá la fẹ́ ṣe, ká fi eléyìí jófin. Ọmọ yẹn dẹ̀ ti sọ̀rọ̀ sílẹ̀, onítòun yìí náà máa fi ṣe àṣemọ́. So tí gbogbo Nàìjíríà, tí gbogbo àgbáyé bá lè jẹ́ ká pọ̀ pọ̀, so tí wọ́n bá tó fẹ́ gbérú ìgbésẹ̀ yìí, á jẹ́ àríkọ́gbọ́n àti àríkọ́ṣe fún ẹlòmíràn.
Ìbéèrè tó kàn yìí tí mo máa bí yín lórí ètò, torí mi nígbà yìí lásìkò, mo mọ̀ pé ọ̀nà yín pọ̀.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, well una dey too sure, three direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.